Àkọlé fíìmù tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni Àlàbá. Kí a tó wọnú ohun tó ṣẹlẹ̀ nínú apá kejì fíìmù yìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó láti yán díẹ̀ nínú apá kìíní fún àǹfààní àwọn tí wọn ò tíì wò ó. Ọmọ líle ni Àlàbá, ajagun-gbalẹ̀ ni, agbowó oríta ni, ó sì ní àwọn ẹmẹ̀wà rẹ̀ lọ́kùnrin àti lóbìnrin. Bí ó tilẹ̀ jẹ́ pé irọ̀ ni òun àti àwọn tí wọ́n ń tẹ̀lé e, wọ́n sì máa ń rí i gẹ́gẹ́ bí ọ̀gá tí wọ́n sì máa ń wárí fún un. Ìdí sì ni pé wọ́n mọ̀ pé ó gbónu ju àwọn lọ, ó sì lóògùn. Ṣùgbọ́n ọjọ́ tí apalógún pàdé apalọ́gbọ̀n lápalógún mọ̀ pé nǹkan kì ẹsẹ̀ ràgó, ó sì mọ̀ pé oògùn ju oògùn lọ. Tí wọ́n bá ní ó pàdé onítìẹ, Àlàbá gan-an lọ̀rọ̀ yìí bá wí. Ohun tí ó ṣẹlẹ̀ ni pé Àlàbá ti ń ṣe é, ó ti ń mú un jẹ bí ó ṣe ń wojú ọmọdé ní ń wojú àgbà tí sì ń rẹ́ wọn jẹ. A máa lọ síbi tí wọ́n ti ń kọ́lé, a sì dabẹ̀ rú tí wọn ò bá fún un lówó. Ṣùgbọ́n ní ọjọ́ kan, òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ jáde láti lọ da ibi tí wọ́n ti ń kọ́lé rú. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n dabẹ̀ rú, wọ́n sì ń halẹ̀, wọ́n ń kilẹ̀ bí erin ni abánikọ́lé, ìyẹn ni kọ̀ǹtráktọ̀ ilé náà bá jáde sí wọn. Kíá Àlàbá ti pa kuru mọ́ ọn ni kọ̀ǹtráktọ̀ bá na Àlàbá lóògùn. Àlàbá lulẹ̀ gbìí, ó sì bẹ̀rẹ̀ sí ní pòkàkà ikú. Àyà àwọn ẹmẹ̀wà Àlàbá já nígbà tí wọ́n rí i nílẹ̀ báyìí, wọ́n sì bẹ kọ̀ǹtráktọ̀ pé kí ó bá àwọn tú Àlàbá sílẹ̀. Ṣùgbọ́n ó sọ fún wọn pé lẹ́yìn wákàtí kan ni òun yóò tọ̀ sí lẹ́yìn wákàtí kan ni òun yóò tọ̀ sí i lẹ́nu. Nígbà tí ó yá, kọ̀ǹtráktọ̀ tọ̀ sí Àlàbá lẹ́nu, ara ẹ̀ sì balẹ̀. Ọ̀rọ̀ yìí kan Àlàbá àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lóminú. Àlàbá pakítí mọ́lẹ̀, ó gboko aláwo lọ láti lọ wá agbára kún agbára. Bàbá aláwo ní kí ó lọ gbé aláboyún tí ń rọbí lọ́wọ́ kí ó gbé e wá. Àlàbá dá aláboyún lọ́nà, òun àti ọkọ rẹ̀, ó dá wọn lọ́nà nígbà tí ọkọ náà ń gbé ìyàwó rẹ̀ lọ sí ilé ìwòsàn láti lọ bímọ. Ó sì jí olóyún náà gbé, ó gbé e dé ọ̀dọ̀ babaláwo rẹ̀. Aláboyún náà sì bímọ síbẹ̀. Babaláwo sì ní kí ó dá obìnrin náà padà síbi tí ó ti gbé e, ó sì ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó yá, orí ọmọ ìkókó tí wọ́n fẹ́ lò náà ò jẹ́ ègùn. Babaláwo sì tún sọ fún un pé kí ó dá ọmọ náà padà fún àwọn òbí ẹ̀. A ní láti mẹ́nu bà àwọn ọ̀rẹ́ kọ̀ǹtráktọ̀ tí wọ́n lọ rán Àlàbá àti àwọn ẹmẹ̀wà rẹ̀ pé kí wọ́n lọ bá àwọn ba ilé tí kọ̀ǹtráktọ̀ náà ń kọ́ jẹ́ ní iná èsìsì bá jó àwọn Àlàbá lẹ́ẹ̀mejì o. Kọ̀ǹtráktọ̀ tún gbá ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Àlàbá lóńdè tí ìyẹn náà tún bẹ̀rẹ̀ sí pòfóló. Àfìgbà tí wọ́n tẹnu ẹ̀ bodò lára ẹ̀ tó balẹ̀. Àlàbá tún padà sí ọ̀dọ̀ babaláwo rẹ̀ pé kí wọ́n wá nǹkan ṣe sí i ni bàbá bá ní kí ó wá ìtọ̀ ẹni tí ó ti lé lógójì ọdún wá. Ìyá Àlàbá ni Àlàbá mútọ̀ rẹ̀ wá o. Ṣùgbọ́n níṣe ni ìyá Àlàbá gbé Àlàbá nígọ̀ọ́. Dípò kí ó tọ̀, omi ni ó dà sínú ike ìtọ̀. Bí bàbá aláwo ṣe da ìtọ̀ náà sínú odó ni ó rí i pé fùú ni ìtọ̀ náà, omi lásán ni. Ni bàbá bá tún sọ fún un pé nígbà tí ọ̀rọ̀ ti wá dé tó ti débi tó dé yìí, kọ̀ǹtráktọ̀ ni àwọn ó lò fi ṣe agbára rẹ̀ torí ẹni tó bá dáfá nù òun ni a ó fi kó o. Báwo wá ni ó ṣe máa rí kọ̀ǹtráktọ̀ alágbára yìí? Ṣé ète obìnrin á mú kọ̀ǹtráktọ̀ yìí ṣá? Ẹ kú ojú lọ́nà apá kejì. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ sì tẹ agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ kí ẹ lè mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun léde. Ẹ ṣé.